Tó bá jẹ́ pé ìwọ ló ń ṣiṣẹ́, tó ń fi owó ara ẹ̀ empower àwọn èèyàn, probability pé ò ní ṣubú ó slim. Pé o wà níṣẹ́ lọ́wọ́, o jókòó, ẹ wá dáwó fún lágbájá, ẹ wá dáwó fún tẹ̀mẹ̀dò, ìwọ ò mọ̀ wípé ò ń challenge Ọlọ́run. Kò kí ń ṣe gbogbo ajá tẹ́bí bá ń pa là ń fún lóúnjẹ. Àwọn kan wà, wọ́n wà nínú ìgbèkùn èṣù, tí èṣù ti lọ gba permission lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run ti fún èṣù ní go ahead pé lọ febi pa wàá wá gbé wọn wá tọrọ bára. Àbí nígbà tí èṣù ti lọ gba ọ́dà látọ̀dọ̀ Ọlọ́run, ǹjọ́ o mọ̀ wípé giving some people ó lè cause ẹ ní kú òjijì? That is why àwọn tó dára jù, tó máa ń fúnyàn lówó jù, àwọn ló ṣeé ṣe kán tètè pàdé àgbákò àbí kí wọ́n kú. Nígbà tí mo wà ní Ìkọ̀tà shopping complex, owó tó yẹ kí n lọ fi kọ́ shopping mall, tó yẹ kí n fi kọ́lé, tó yẹ kí n fi ra mọ́tò, màá rọ̀ ọ̀kadà fáwọn èèyàn, màá ra Uber fáwọn èèyàn, màá ra deep freezer fáwọn èèyàn, màá fún àwọn èèyàn lówó. Nígbà kan wà, ó ní ọmọ kan wà lórí Instagram, ó ń tẹ̀lé mi dáadáa. Ẹ lọ bèè lọ́wọ́ ọmọ ẹ pé èèlò ni Lizzy Anjorin máa ń fún wọn every weekend. Ọjọ́ tí mi ò bá fún wọn rárá jù ní 500,000. Ọjọ́ tí mi ò bá fún wọn in a week, at times I give them 1 million, at times I give them 2 million. As at this time I was giving them 1 million, 2 million. Do you know I was living in a very small apartment? Though èmi ni mo kọ́, but ilé kékeré ni mo ń gbé. Do you know that I was selling my market in rented property when I was dashing out 1 million, 2 million, 5 million, 3 million, 10 million?
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtíele, ẹ padà ṣẹ̀sìn, ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn àwọ̀rò, ẹ̀sìn gidi, ẹ̀sìn, ẹ padà ṣẹ̀sìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀sìn tẹ́ ẹ ṣe, ẹ̀sìn tẹ́ ẹ ṣe, ó gbé wéètì lọ. Ẹ kú ẹ̀sìn o, ẹ máa ṣẹ̀sìn wọnú ilé yanisẹ́. Ẹ tí ṣẹ̀sìn, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣíṣe níṣẹ́. Ẹ pẹ̀lẹ́ lápá abẹ yẹn o.
Let's talk about Gabriel àti Gebota. Ta ló jẹ̀bi nínú àwọn méjèèjì? Is Gabriel doing the right thing? No. Is he doing what pleases God? To himself, he may think yes. To me, nígbà kan, you will say yes. But between you and I, no. He's working against the will of God. He who works against the will of God shall see the wrath of God. At times, giving is not of God. Àwọn olè ọ̀lẹ tán lápá tí wọ́n fẹ́ ṣiṣẹ́, tán sá sábẹ́ religion ni wọ́n ta giving. Tó jókòó sórí íńtánẹ́ẹ̀tì tó o joyè àgbàjọ, ègún àti èpè tó pọ̀ ń bẹ lórí ẹ̀ ju àwọn tó ń ṣèrànlọ́wọ́ fún.